أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, àtọrọ salatu fanabi wa Muhammad sallallahu alaihi wasallam. Alayna akíyà àwọn mudiru wa, a Sheikh al-Ustaz Tajuddin Uthman, tí wọ́n jẹ́ mudiru Madrasat Uthman bin Affan. Kọlọ́ba Allah subhanahu wa ta'ala kó bá wa lékún dáadáa wọn. Akí oníkálukú wa lọ́kùnrin wa àti lóbìnrin, la ilaha illallah. Nítorí oníkálukú wa tí a ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́n kó jìkẹ́ rẹ̀ fún wa. Àyí tí a fi bára wa sọ̀rọ̀, tí a fi bára wa ṣe ìrántí, òun náà ni akhlaqul Muslim. Akhlaqul Muslim, àwọn ìwà mùsùlùmí. Ìwà mùsùlùmí òun náà ni a fi bára wa sọ̀rọ̀. In tí a ń pè ní akhlaq, ìran kan ni nínú ìran tí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala tí ó fi ṣe ètò àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Tẹ́ bá rí èèyàn, àwòrán méjìlá ní. Àwòrán kan òun ni èyí tó hàn síta. Tabarẹ́ ẹlòmíì, ẹlòmíì ga, ẹlòmíì sì kúrú, ẹlòmíì pupa, ẹlòmíì dúdú, ẹlòmíì sanra, ẹlòmíì Ọlọ́run ò bùn lára. Àwòrán kan lélẹ́yìí. Gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn láàmú rí àwòrán yìí lára oníkàlùkù wa. Àwòrán ẹlẹ́ẹ̀kejì òun ni n tó pamọ́ tó dá sí wípé kò sí ẹni tí ó lè sọ bó ṣe rí pàtó, àfi ẹni tó ní, ẹni tí àwòrán yìí tó ń bẹ lára ẹ̀, òun nìkan ló lè ṣàlàyé bó ṣe jẹ́. Ṣùgbọ́n pọ̀tẹ́ ẹni yìí, yálà ó sọ àbí kò tiẹ̀ sọ, tó bá ti gbé jáde sí wa, á ti mọ̀rú àwòrán tí ń bẹ lára ẹ̀. Níbi àwòrán tó lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala tó dá mọ́ wa yìí, léyìí tí ó hàn síta, ń bẹ ń bẹ tó dáa, ń sì ń bẹ ń bẹ tí ò dáa. Ara ẹlòmíì tó ń ti bó ṣe rí yóò mọ ọrùn ju ẹran lọ. Àwòrán kan nìyẹn nínú àwòrán èèyàn. Ẹlòmíì sì nìyí tó ń ti bó ṣe rí, yóò mọ wùwá ká jókòó tì máa ń láìka fáyẹn tí má ti jókòó báyìí, òórùn kan mọ́ ọ̀rùn lára rẹ̀. Eléyìí ṣọ̀rọ̀ pẹ̀fúmù o, bẹ́ẹ̀ ni kì í ṣọ̀rọ̀ lọ́fíńdà, torí pé ẹni yìí ó sì mọ́tótó ara rẹ̀. So bá ṣe rí àwọn èèyàn kan tó dá sí pé ìjókòó pẹ̀lú wọn máa ń kó nira bá wa, bẹ́ẹ̀ lára àwọn kan tó dá sí pé ìjókòó pẹ̀lú wọn kì í kó nira bá wa, bẹ́ẹ̀ náà ni ìwà yẹn ni àwòrán tó pamọ́ sí wa lára. Àwọn ìwà kan ń bẹ tó dá sí pé tíyẹn bá ní, yóò máa kó nira bá gbogbo ẹnikẹ́ni tó bá jókòó ti ròyìn bẹ́ẹ̀. Àwọn kan sì ń bẹ tó dá pé tíyẹn bá ní, gbogbo ẹni bá jókòó ti ròyìn bẹ́ẹ̀ kò ní kó nira bá. So méjèèjì Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó dá àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn lórí ẹ̀. Èyí ló fi dá sí pé ní agbọ́nrin ìwà, ìwà jẹ́ nǹkan kan tọ́lọ́run tó dá mọ́ wa lára, ní tó pamọ́, tọ̀bíyà wa, ìṣesí èèyàn. Àwọn àfọ́ Wọ́n wá pín ìwà wọn pín sí ọ̀nà méjì. Ìkan ń bẹ àdámọ́ni, a ṣiṣẹ́ fún, a kàn rí wípé ń bẹ lára wa ni. Bí àpẹẹrẹ ẹ̀rẹ́ lónìí, ó lè mọ ní látìgbà tí mo ti délé ayé mi ṣe ṣìnà rí, ìwà dáadáa nìyẹn. Àwọn náà kí ló dé gbà tí súnà ò tí ì dé ńkọ́? Kódà gbà tí mo fi ń jó disco gan, gbogbo àwọn yíbò tá a jọ mọ́ ní káàkiri gan, wọ́n máa ń fi lọ̀ mí, kì í wù mí ṣe. Àdámọ́ rẹ̀ ló ń ṣiṣẹ́, kì í ṣe pé bẹ́ẹ̀ pé tí ó bá ṣe bí a kò lè rí ṣe kọ́, ṣùgbọ́n àdámọ́ rẹ̀ ò ní jẹ́ kó ṣe. Ẹlòmíì sì nìyí, irú ẹni yìí gẹ́gẹ́ bí ìwà àdámọ́ títí ẹ̀ ní tí ò dáa ni. Èmi náà mọ̀, kódà ìgbà tí súnà ti yé mi gan, ìwà tí mò ń wò nínú súnà tí ò dáa yìí, kí súnà tó dé gan ń bẹ lára mi. Bó lọ wá dé, ẹ wá gbìyànjú kẹ́ gbé kúrò ní, èmi náà gbìyànjú kò kúrò lára mi náà ni. So ìwà kan bẹ tó jẹ́ ìwà àdámọ́, ìwà kan bẹ tí kìí ṣe ìwà àdámọ́, tó dá sí pé látara àwùjọ àbí látara nǹkan kan ní ó ṣokùnfà tí wà yóò fi mọ́ ọbẹ̀ lára ẹni. Kìí ṣe wà tọ́lọ́run bá dámọ́ wa, ajogún rẹ̀ ni látara ń tà ń gbọ́, látara ń tà ń ká, látara àwùjọ tá a bára wa. Ìwà kan bẹ àdámọ́ ni, àjogún rẹ̀ látara ń tà ń ká àbí ń tà ń gbọ́ àbáwùjọ tá a bára wa, a kàn rí wípé ìwà yìí ń bẹ lára wa ni. Ẹ̀rí so méjèèjì òun ni ìrántí ìwà ọmọ ẹ̀dẹ́ ènìyàn tí ó pín sí. Nam alhamdulillah, Ọlọ́run kẹ́ àwa mùsùlùmí púpọ̀ débi wípé bí èèyàn bá jẹ́ mùsùlùmí, ìwà àdámọ́ tí bá ń bẹ lára ẹ̀, tí bá ń bẹ lára mùsùlùmí, òun kò mọ̀, yóò sì dámọ̀. Ní tí ó fi dáàbò bò tó bá yẹ pé ìwà tó dáa ni, ní tí ó fi dáàbò bò tí wà yóò fi mọ tẹ̀síwájú lára ẹ̀, ẹ̀sìn Islam ó mọ̀ pèsè. Bí a bá jẹ́ ẹni tó máa ń tọrẹ, ní máa ń tọrẹ gan kẹ́sì Islam tó dé, ṣé nígbà tó wá di mùsùlùmí tán ní ìwà ní tọrẹ mọ́, yóò tún mọ́ ta lọ ni. Bí a bá jẹ́ ẹni tó máa ń sòdodo gẹ́gẹ́ bí ìwà àdámọ́ kó tó di mùsùlùmí kí súnà tó yé, nígbà súnà bá dé, òdodo ó tún máa lékún sí ni. Bí a bá jẹ́ mùsùlùmí àbí a bá jẹ́ èèyàn tó yẹ pé ó ní tẹríba kó tó di mùsùlùmí àbí kí súnà tó dé, súnà wá dé, ìtẹríba yóò tún lékún sí ni. Kò sí tó fà á ju wípé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó fi ẹ̀sìn Ìsìláàmù ó fi jìkẹ́ wa débi wípé kò sí dáadáa kan tá a bá ń bẹ lórí ẹ̀, ẹ̀sìn Ìsìláàmù yóò mọ ràn wọ́n lọ́wọ́ ní gbogbo ọ̀nà kí dáadáa yóò lè mọ̀ lè ní ìtẹ̀síwájú. Bẹ́ẹ̀ sì ni tó bá já sí pé tọ̀, ìwà tí ń bẹ lára ẹni ìwà tí ò dáa ni, tá a bá mọ̀ tẹ́lẹ̀, bí ẹ bá ti lè jẹ́ mùsùlùmí àbó jẹ́ ẹni tó jẹ́ ẹni Ọlọ́run tó ń ṣe súnà dáadáa, ìwà tí ẹ̀sìn tẹ́ni yìí tó ń ṣe yìí yóò jẹ́ kó mọ aburú ìwà tí ń bẹ lára rẹ̀ yìí, yóò jẹ́ kó mọ̀. Bẹ́ẹ̀ sì ni tó bá jẹ́ pé ìwà tí ń bẹ lára wa ìwà tí ò dáa ni, ẹ̀sìn náà ni ó lè wá sá kúrò níbẹ̀. Torí wípé nínú tọ́lọ́ fi kẹ́ wa àwa mùsùlùmí, kò sí ìwà dáadáa kan tí kò lẹ́san. Kìí ṣe ẹ̀san lásán o, ẹ̀san tí ò lóǹdí wọn. Gbogbo ìwà dáadáa lẹ́sìn Islam ló ní ẹ̀san tó sì ní òǹdí wọn. Torí pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó fẹ́ kí gbogbo wa ká di oníwà dáadáa. Ẹni bá ṣe léyìí, ládàá báyìí ní bẹ fún. Ẹni bá ṣe léyìí, ládàá báyìí ní bẹ fún. Ẹni bá ṣe léyìí, ládàá báyìí ní bẹ fún. Kò sí wà dáadáa kan tí kò ní ẹ̀san títí ẹ̀, kò sí ìwà náà. Ọlọ́run bá ṣe léyìí ní ojú kòkòrò fún wa kálíbà lè mọ rí ìwà dáadáa ṣe. Ṣùgbọ́n tó bá wá ń sọ nípa ìwà tí ò dáa, kì í ṣe gbogbo ìwà tí ò dáa ló ní òǹdíwọ̀n ẹ̀yà. Ẹbọ ṣíṣe, al-ishraku billah, ó ní ìyà.
Ó ní ìyà. Asárkọ, kéèyàn jalè kó fẹ́wọ́, ó ní òǹdíwọ̀n ìyà. Azina, ó ní òǹdíwọ̀n ìyà. Ok, ọmọ tó wá mú ìyá rẹ̀ tó bú ìyá rẹ̀, òǹdíwọ̀n ìyàwó ló wà fún? Òǹdíwọ̀n ìyàwó ni. Ẹni tó wò sùnsùn tó fárúgbọ̀n, òǹdíwọ̀n ìyàwó ló wà fún? Eléyìí sì nìyí, ó jẹ́ lára nǹkan tẹ́lẹ̀ mi fi máa ń kó sínú, ó máa ń kó sínú ẹ̀ṣẹ̀. Tẹ́ bá sọ fún mi pé eléyìí tẹ́ ń ṣe yóò dáa, àfà, ẹ jọ̀ọ́ sọ fún mi ìyà kan tó wà lórí ẹ̀. Ànábì ní ò dáa sallallahu alayhi wa sallam, àbọ́lọ́wọ́n ní kò dáa. Àmọ́ wá bẹ́ẹ̀ pé ẹ jọ̀ọ́, ìjìyà wo ló wà lórí ẹ̀? Àmọ́ wípé ẹ̀ṣẹ̀ àbí ìwà tí ò dáa tọ́lọ́run tó fi òǹdíwọ̀n ìyà sí, ó fúyẹ́ ju ẹ̀ṣẹ̀ tọ́lọ́run ọba ò fi òǹdíwọ̀n ìyà sí lọ. Tábà tí mo pé òǹdíwọ̀n ìyà báyìí ló wà mẹ́, tọ́lọ́run ní nǹkan báyìí ní bẹ fẹ́nikẹ́ni tó bá fi lè ṣerú wà báyìí á sá fún. Ṣùgbọ́n ìtàwọn ọmọ yẹn gan ló burú jù. Bẹ́ẹ̀ sì ni kò sí ìwà ẹ̀ṣẹ̀ kan tọ́lọ́run ọba ò ní fìyà rẹ̀ jẹ ni tí ò ní késo rẹ̀. So kí Ọlọ́run kó fi ẹ̀ṣẹ̀ pamọ́, kó fi ìjìyà ẹ̀ṣẹ̀ kan pamọ́, kì í ṣe torí kálíbà lè kó síbẹ̀, bí ìbá ṣe ń torí kálíbà lè jìnnà sí. So Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó wá kẹ́ àwa mùsùlùmí débi wípé kò sí agbẹ́rin kan, ìgbésẹ̀ kan, ìṣesí kan tí mùsùlùmí ò mọ bára rẹ̀ tí ò ní ìwà ẹ̀ṣà títí ẹ̀ lọ́tọ̀. Àwọn àfáà sì gbìyànjú, wọ́n kọ tírà lórí àwọn agbọ́nrin yìí. Tá a bá ń sọ ọmọ akẹ́kọ̀ọ́, ẹni tó fẹ́ kẹ́kọ̀ọ́, ó ní àwọn ìwà tí ó fi bá ẹ̀kọ́ lò, tó sì fi bá àfáà tó fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ lò. Wọ́n á pè ní akhlaqu talibul ilmi, àwọn ìwà tá a gbọ́dọ̀ wọn bá lára akẹ́kọ̀ọ́. Tí ẹ bá jẹ́ olùṣòwò tó fẹ́ máa tajà, ó fẹ́ máa rajà, wọ́n á pè ní akhlaqu at-tajiril Muslim, àwọn ìwà tá a gbọ́dọ̀ bá lára olùṣòwò tó jẹ́ mùsùlùmí, yálà ó fẹ́ tà ní àbúfẹ́ rà. Tí ẹ bá jẹ́ ẹni tó fẹ́ rìnrìn àjò tó jẹ́ mùsùlùmí, akhlaqul musafir, àwọn ìwà wo, àwọn ẹ̀kọ́ wo òun lẹni tó jẹ́ rìnrìn àjò ló gbọ́dọ̀ ní tí ó fi bá ìrìn àjò tí ó fi bá lọ. Torí wípé àǹfààní àwọn nǹkan wọ̀nyí ni wípé kò sí gẹ́gẹ́ bí ọmọ ẹ̀dẹ́ ènìyàn láàrin kan sí kan á fẹ́ máa gbégbèsè, àfi ká rí ẹ̀kọ́, ká rí ìwà tá a fi bá àwọn àsìkò yìí lò láàfin ní kó sínú ẹ̀ṣẹ̀. Eléyìí ó sì fún wa láǹfààní ká rí èrè ń jẹ lọ́dọ̀ Ọlọ́run. Bákan náà ká rí ìgbésẹ̀ wa yìí, ká rí gbé gẹ́gẹ́ bọ́lá ọba Allah subhanahu wa ta'ala gẹ́gẹ́ bó ṣe fẹ́. So mùsùlùmí, ntọ́kù fún mùsùlùmí ó ní kí mùsùlùmí kó wá kẹ́kọ̀ọ́ báwo ni yóò ṣe bá àwọn àyè kankan lò, báwo ni mùsùlùmí ó ṣe ṣe sí àwọn ìṣesí kọ̀ọ̀kan tó bá ṣẹlẹ̀ sí. Àwọn àfáwọn ní akhlaqul mu'min indal fitan, tá bá wà ní àsìkò fìtínà tí gbogbo ẹ̀ dàrú, báwo ni mùsùlùmí ó ṣe ṣe? Yálà ọ̀rọ̀ jẹ́ mú dojúdé ni, yálà ọ̀rọ̀ ká mọ ẹ̀sìn, ká mẹ̀sìn wa, èwo ló dá nínú ìlànà, gbogbo ẹ̀ ti dàpọ̀ mọ́ra wọn. Àwọn aládàádáalẹ̀ ti dàpọ̀ mọ́ ní súnà, àwọn ẹlẹ́bọ ti dàpọ̀ mọ́ ní onígbàgbọ́. Bó wa láṣẹ wá ṣe táàfin rẹ̀ ẹ̀sìn wa dáàbòbò, ó ní àwọn ìwà tá a fi mọ́ bá àwọn àsìkò yìí tá a fi mọ́ bá a lò. Nínú àwọn ìwà àbí nínú àwọn ìgbésẹ̀ tó dá sí wípé tí nǹkan bá ṣẹlẹ̀ ní àwùjọ tá a wà, bó o láṣẹ bá lò. Ọ̀gọ̀rọ̀ wa a rí i pé tó bá ti di ọ̀rọ̀ àtọ̀hára, ìmára, ìkírun, a máa bí àwọn afa usas, ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ mo ṣàlọ́ aláìtàǹbà ni, kí ni ìdájọ́ rẹ̀? Ẹ mo kírun ní sálámà ni, kí ni ìdájọ́ rẹ̀? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa a ní ìwà yẹn ni akhlaqu fi fahmi al-awqa' aw al-waqa'i, àwọn kan tó bá ń ṣẹlẹ̀ láwùjọ, ọ̀nà wo la gbàgbọ́ yé, báwo la ṣe bá lò, Ọ̀pọ̀lọpọ̀ àwọn onísúnà àní ẹnì kò ní kọlù SARS pé ah, salaam alaikum SARS Yusuf, ẹ dákun, bí gbẹ ṣe wá rí báyìí nísìnyí, ẹ kí ló yẹ kí mùsùlùmí máa sọ nípa ọ̀rọ̀ Buhari? Kí ló yẹ kí mùsùlùmí máa sọ nípa ọ̀rọ̀ Jonathan? Bó ló ṣe ká bá Jonathan lò? Ẹ ní onísúnà kan kó béèrè bẹ́ẹ̀. Àdánwò sí ni àti mọ́pa lórí pé àà, at least mo ń ka Punch, mo ń ka Vanguard, mo ń ka Sahara Reporters, bákan náà mo sì máa ń wo news dáadáa, èmi náà lè jọ́ọ̀jì ara mi. Ó lè jọ́ọ̀jì àánú òkùnsùn tó jọ ọ̀bọ̀ alágbọ́dọ̀ dìbò fún. Rárá, Jonathan ká dìbò fún, PDP ló dáa, kìí ṣe APC. APC ló sunwọ̀n, kìí ṣe PDP. Eléyìí á mọ̀ bá a láàrin àwọn èèyàn, ṣùgbọ́n tó bá jẹ́ ẹni tí ìwà dáadáa bá ń pé lára rẹ̀, àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan àwọn àwùjọ nítàwùjọ wa bá ń gbé jáde, a ní fi ìwà kan bá a lò àfi ìwà tẹ̀sìn mú wá fún wa. Kí láǹfààní tá a fi pàkọ́lé wa ní akhlaqul Muslim, tá a fi sọ pé akhlaqul nas àbí akhlaqul insan, àwọn ìwà àwọn èèyàn? Kò sí nǹkan tó kọ́ pẹ̀lú àwọn èèyàn. Ìwà ọmọ èdè ènìyàn kò ní òǹdíwọ̀n, kò ní òǹdíwọ̀n. Kódà lókùngbà tó ọmọ èdè ènìyàn bá sì ń jẹ́ èèyàn, tá a bá sì ń réyàn lórí èkè pẹ̀ yìí, a máa rí àwọn èèmọ̀ nínú ìwà tó ọmọ èdè ènìyàn mọ̀ wù táàtì ìrírí. Àwọn afáwọn ní al-khalaik, àwọn nǹkan tọ́lọ́wọ́n bá dá, ìpele ìpele ni wọ́n. Àwọn kan bẹ, àwọn màláíkà ni. Àwọn màláíkà Ọlọ́run bá fún wọn ẹ̀rí, ó fún wọn ní ákìlù, làákàyè ń bẹ, ṣùgbọ́n Ọlọ́run bò fún wọn ní ṣáháwà. Àwọn kan bẹ, àdàwàb, ṣáwà ní adùn, adùn, adùn wípé ah, owó nìyí, àti mọ rírì owó jẹ́ ń wà, àmọ rírì obìnrin jẹ́ ń ní, àmọ rírì ilé ayé jẹ́ ń wà. Àwọn mọ̀lẹ́kọ̀ Ọlọ́run ọba ò níyẹn, Ọlọ́run ọba ò fún wọn ṣáwà, ṣùgbọ́n Ọlọ́run ọba fún wọn làákàyè. Yẹn náà fi máa ń rí tẹ̀lé òfin Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Adùn tí ó kọ́ dí wọn, tí ó mú wọn kẹ̀yìn sí àṣẹ Ọlọ́run, Ọlọ́run bò dá wọn mọ̀. Adawab, àwọn ẹran bí adìẹ, bí ẹranko bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn eléyìí wọ́n ní ṣáwà, wọ́n ládùn, ṣùgbọ́n kò sí làákàyè fún wọn, kò sí làákàyè fún wọn. Nílẹ̀ Yorùbá wa ní ẹ̀yin ọmọdé, ẹ má ṣe bí ewúrẹ́, ẹran aláìgbọràn ni. Níbi tá má ti ní ewúrẹ́ agbẹ̀tí méjì rẹ̀ pépé, yóò tún padà síbi tí ó ti jìyà lẹ́ẹ̀kan. Kí ló ń wá? Adùn náà ni, ó fẹ́ jẹun ni, toró máa dùn tí ń bẹ níbi kó jẹun. Kò sí làákàyè. Bí tẹ́ ẹ ti nà nísìnyí, ní tó ṣe tẹ́ ẹ fi nà, òun náà ló tún ṣe lọ́la. Kódà láàrin ìṣẹ́jú 2, òun náà ló tún ṣe. Bẹ́ẹ̀ lẹ́ran ṣe rí. Ẹ̀wọ̀n ọmọ ẹ̀dẹ́ ènìyàn, Ọlọ́run wá dá wa pẹ̀lú méjèèjì. Ọlọ́run dá wa pẹ̀lú làákàyè àti adùn. Ó dá wa pẹ̀lú làákàyè àti adùn. Gbogbo ẹnikẹ́ni tá a bá ti wá rí tí làákàyè rẹ̀ bá ti borí adùn rẹ̀, yẹn ni pé ẹni yìí ó tẹ adùn rẹ̀ bá fún làákàyè rẹ̀, làákàyè rẹ̀ ní máa fi jọ́ọ̀jì adùn rẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀ á rí ìṣesí àwọn màláíkà lára rẹ̀. Kí ni ìṣesí wọn? Òun náà ni ta'atullah, ìtẹ̀lẹ́tọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Eléyìí sì ni tó pé fọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ṣùgbọ́n ẹnikẹ́ni tá a bá ti rí tó dá sí pé adùn rẹ̀ ó bo làákàyè rẹ̀ mọ́lẹ̀, adùn ló fi ń jọ́ọ̀jì làákàyè pé ah, eléyìí náà dáa, làákàyè ti sọnù, adùn ní títí ẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀ ẹ̀rí ó jájẹ nínú ìfun ẹran, yóò mọ jẹyà, yóò mọ kábùkù. Ah, bọ̀dá ẹ̀ tí wàá lójú látijọ́ yìí, ẹ sì mọ gógóró, mọ gógóró títí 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 ojú yín kónú. Àbúrò mi, wo ilé ayé ìbóyè rí náà nìyẹn o. Ẹ̀rí ntí láyé wà fún náà nìyẹn, ká jẹ ká mu, ntẹ́ yẹ bá jẹ òun lè yẹ gbé fò. Òun náà kọ adùn rẹ ti bo làákàyè rẹ̀ mọ́lẹ̀ ni. Ló dá sí pé tá a bá ní ká máa sọ nípa ìwọ ọmọ ẹ̀dẹ́ ènìyàn, kò ní òǹdíwọ̀n, kò ṣeé fọ̀pá wọn. Kódà ìwọ ọmọ ẹ̀dẹ́ ènìyàn máa yàtọ̀ ní agbègbè sí agbègbè, ṣùgbọ́n ìwà mùsùlùmí kì í yàtọ̀.
Bí mùsùlùmí bá jẹ́ ẹni tó ń ṣòwò, ohunkóhun kó máa tà, ó ń ta wóróbo ni, ó ń tọjà ńlá ni, ìwà kan lè máa bá lára wọn. Lára wa mùsùlùmí tó jẹ́ olùṣòwò kò ní jẹ́ rìbá, torí pé Ọlọ́run bá ṣe léèwọ̀. Lára wa mùsùlùmí tó jẹ́ oníṣòwò, àṣẹ́dẹ̀kù, òdodo ẹ̀ máa bá lára ẹ̀, àmánà, ìfọkàntán ẹ̀ máa bá lọ́wọ́ ẹ̀, ìpàdéhùn ẹ̀ máa bá lọ́wọ́ ẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ìwà. Bákan náà ni ìwà wa ntí, bákan náà ni ìwà wa. Bí ìwà wa ṣe jẹ́ bákan náà, bẹ́ẹ̀ ni ìwà kèfèrí, àwọn tí kìí ṣe mùsùlùmí, ìwà wọn náà yóò jẹ́ bákan náà, kódà bó ṣe wulẹ̀ kó yàtọ̀ sí, bákan náà ni ìwà wọn. So ìwà mùsùlùmí òun ni tí a fi ṣe àkọlé. Kí ni nǹkan tó jẹ́, kí ni nǹkan tó yẹ kó jẹ́ ìwà mùsùlùmí? Kí ni nǹkan tó jẹ́ ìwà mùsùlùmí? Wọ́n bi ànábì wa, wọ́n bi yàrá wa Aisha radiyallahu ta'ala anha, wọ́n ní ma khulqur Rasul, kí ni ìwà ànábì? Ìwà Aisha ṣàlàyé fún wa, mọ́ ọ̀rọ̀ ìwà ànábì fún wa. Yàrá wa Aisha radiyallahu ta'ala anha ó ní khulquhu al-Qur'an. Ìwà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní al-Qur'ani. Yẹn ní pé gbogbo tí Kùránì gbé wá nínú àwọn ìwà téèyàn máa ń wù nínú ìwà dáadáa, ẹ bẹ̀ lára ànábì sallallahu alayhi wa sallam. Gbogbo tí Kùránì gbé wá nínú ìwà tí ò dáa tọ́lọ́n bá fẹ́ ká jìnà sí, ẹ mọ̀ ara ànábì pé ànábì jìnà sí. So tó bá ti ń ka alukur'ani, ó ń ka ìwà ànábì nù. So eléyìí òun ni mùsùlùmí, òun láà fi kọ́ṣe, òun láà fi wùwà, òun láà fi ṣe ètò ìgbésí ayé wa. Nítorí kó jẹ́ ìwà wa, tá a bá ń sọ pé kí ni tó jẹ́ tá a fi ṣe òpómúléró níbi tá a ti máa mú ìwà wa, a máa mú nínú ọ̀rọ̀ Ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala táwọn sálù Qur'an al-Karim, a sì máa mú inú sunnah Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lábẹ́ eléyìí, gbogbo ìwà tọ́lọ́run bá ti sọ àbí ntọ́hun tọ́lọ́run bá ti sọ pé eléyìí ní tó dáa ni, yálà Ọlọ́run bá yin ìwà yìí àbọ́lọ́run bá yin àwọn aráalé rẹ̀, ìwà dáadáa ni. Yẹn ni tí mùsùlùmí mọ̀ wò kọ́ ṣe. Ọlọ́run ní inna Allaha ma'a as-sadiqin. Wọn náà bá Allah subhanahu wa ta'ala máa òun wá jẹ́ ọba alátìlẹ́yìn, ọba alágbèga, ọba aláránṣe fún gbogbo àwọn tó bá ń sòdodo. Ọlọ́run bó sọ fún wa ká sòdodo láàrin, ṣùgbọ́n Ọlọ́run ní gbogbo ẹni tó bá ń sòdodo ẹ̀san rẹ̀ nìyí. Tá a bá ti rí ẹ̀san ìwà kan, ká ẹ̀san dáadáa ń bẹ fún ìwà yìí, ibi láti mọ̀ pé ìwà yìí ìwà tó yẹ ká kọ́ ṣe ni. Ibi tá a bá ti rí bọ́lọ́run bá ti yin ìwà kan, ìwà tí mùsùlùmí máa ń múlò ni, á múlò, á mọ̀ kọ́ṣe rẹ̀. Ẹni wa pọ̀, ó pọ̀ bẹ́ẹ̀ nínú Al-Qur'an Karim, gẹ́gẹ́ bí à ń sòdodo ni, à ń ṣe sùúrù ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí à ń lékún, à ń lékún ìgbàgbọ́, à ń wá ìmánì. Ọlọ́run bá yin àwọn èèyàn kan, Ọlọ́run ní innahum fitnatun amanu bi rabbihim wa zidnahum hudan. Ọlọ́run ní àwọn ẹni yìí ọ̀dọ́mọkùnrin ni wọ́n, tí wọ́n sì nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ọba wọn, àwa lékún alékún wọn ní ìgbàgbọ́. Àdásí pé al-iman, ìmánì taari yìí ìwà kan ní ta gbọ́dọ̀ ní. So gbogbo bí tọ́lọ́run bá ti ń yin ìwà kan àbó ń yin àwọn tó ń wùwà yìí, mùsùlùmí àníṣe méní àníṣe méjì, irúwà bẹ́ẹ̀ láti máa ṣe ètò ara wa, irúwà bẹ́ẹ̀ òun lákọ́ṣe láàmọ́ lò. Gbogbo ìwà tọ́lọ́run bá sì ń tọ́lọ́run kábùkù rẹ̀, yálà àwọn tó ń wùwà yìí ni àbí ìwà yìí gẹ́gẹ́ lọ́wọ́ ọba ló ṣe léèwọ̀ ni, irú àwọn ìwà bẹ́ẹ̀ mùsùlùmí á máa jìnnà sí, àní fi ṣiṣẹ́, àní fi ṣiṣẹ́. So ní ṣókí, ìwà tá a rí yìí, ẹ bá ṣàlàyé fúnra níbẹ̀rẹ̀, alókùn sọ́nà méjì. Ìwà kan ń bẹ àdámẹ́ni, bí òdodo, bí ìmọ̀ akẹ́ni, ìmọ̀ apádéhùn tọ́lọ́run bá dá mélòó mi lára. Gbẹnikẹ́ni tọ́lọ́run bá jogun wà dáadáa fún, tọ́lọ́run dá mọ́ lára, oore ńlá ni, wàláhì oore ńlá ni. Ló fi já sí pé ìwà tọ́lọ́run bá dá mọ́ wa lára, á mọ̀ lò ó, a sì ní jẹ́ kí àwùjọ, a ní jẹ́ kí nǹkan kan kókó nira bá ìwà yìí.
Ẹlòmíín bẹ nígbà míì táàrí tó dá sí pé ẹni òdodo ni, ṣùgbọ́n látara ibi tó gbé, àwọn èèyàn tó ń bá lò, bóyá òbí, bóyá alágbàtọ́, àbáwọn èèyàn tó ń bá lò, wọ́n lè bàjẹ́ mọ́ lọ́wọ́. Òun mọ̀mọ́ pé tóun ṣe yóò dá o, ṣùgbọ́n yóò sì máa hùwà tí yóò dá. Èmi náà mọ̀ pé ìwà tó ń kọ́ mi yóò dá, kí n máa parọ́ kì í ṣe wà mí, ṣùgbọ́n gẹ́gẹ́ ibi tí mo gbé dàgbà tó mọ̀ sí pé ọmọ ẹni iná mọ̀ pé tó ń wù ní ìwà tí ò dá ni. So ìwà tọ̀bíì, ìwà àdámọ́ ń bẹ, ìwà àdámọ́ tọ́lọ́run tó dámọ́ ní kálukú. Ìwà kan sì ń bẹ tó dá sí pé ìwà eléyìí Ọlọ́run bò dámọ́ wa, àwa la gbìyànjú láti ní. Gbogbo àwọn ìwà tó yẹ ká ní, tó yẹ ká bá lára mùsùlùmí, tí mùsùlùmí bá ti ṣàfẹ́kù rẹ̀, mùsùlùmí á wá gbìyànjú láti ní. Bí ẹni tó rí rẹ̀ pé lẹ́kọ̀ọ̀kan mo wọ́n ń parọ́, lẹ́kọ̀ọ̀kan mi kì í pàdéhùn, ó wá gbìyànjú bó ṣe ní máa parọ́ mọ́, ó gbìyànjú bó ṣe máa pàdéhùn. Ìyẹn làǹfààní tọ́lọ́run fi ń yẹ àwọn ẹni tó máa ní irú wà bẹ́ẹ̀ nínú Al-Qur'ani. Ìyẹn làǹfààní tọ́lọ́run fi ń yẹ irú àwọn wà bẹ́ẹ̀ nínú Al-Qur'ani Karim. Máa ń bínú gan, ẹlòmíín bẹ́ẹ̀ tó dá sí pé a máa bínú gan, ìbínú pọ̀, tó bá ti dé báyìí kò sí tí ò lè ṣẹlẹ̀. Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ní yí àwọn tó máa ń ṣe àmójúkúrò. Ọlọ́run wal aafina anin nas wal kadhimina al-ghayz wal aafina anin nas wallahu yuhibbu al-muhsinin. Ọlọ́run ní àwọn tó dá sí pé al-kadhimina al-ghayz, tí ìbínú bá dé wọ́n á gbé mi. Ìwọ sì nìyí kí súnà tó dé àbí kẹ́sì Islam tó dé, wọ́n mọ̀ tó bá ti bínú báyìí ẹ̀jẹ̀ máa ń ru ni, kò sí tó lè bàjẹ́, kò sí tó lè sọ. Ẹ̀sìn Islam ti wá dé, mùsùlùmí ti dé, Àbú, umu, ọmọ ìyá, ọmọ bàbá, níta ń pera wa nìyẹn. Súnà ti dé, yẹn ti di mùsùlùmí. Bóòlù oṣù wa ní pẹ̀lú bínú, ó gbèmí ní ayé àlejò sọ fún yẹn. Wal kadhimina anil ghayz, àwọn tó dá sí pé wọ́n máa ń gbé bínú mi, wọ́n á gbé mi. Bọ́lá wọn ọba bá tiẹ̀ ó dá wọn lẹ́yìn tí máa bínú, ṣùgbọ́n pàtàkì bọ́lá wọn bò fẹ́, wọ́n á wá takhallaqa, á fọ́ọ̀sì ara rẹ̀ láti doní sùúrù. Wal afina anin nas, yóò sì mọ ṣàmójúkúrò fáwọn ènìyàn. Wallahu yuhibbul muhsinin. Adásí pé kíyàn máa gbé bínú mi ìsánù ni, ìwà dáadáa ni, ìwà tá a máa fi ròyìn mùsùlùmí ni. So àwọn ìwà tíyàn bá ṣàfẹ́kù rẹ̀ tá a wá padà wá rí pé ah ntọ́lọ́wọ́n bá fẹ́ nìyí, ṣùgbọ́n ò ní, a wá ṣe sùúrù, á gbéradì láti nírú wà bẹ́ẹ̀. A máa nira ẹ̀rí, a máa nira. Nínú ìdásí pé nígbà míì á rí yàn nígbà míì tó dá sí pé Ọlọ́run ọba ó jíkẹ́ rẹ̀ pẹ̀lú ìwà àdámọ́, bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ọba tó ṣe owó fún láti lè máa tún kọ́ ìwà sára. Ọlọ́run jogún méjèèjì fún nígbà tó wà ní jàhílíyà, ìjẹ́ ìwà jàhílíyà rẹ̀ tó ń tutù bẹ́ẹ̀ náà, ọmọ ẹni wọn kì í ṣe mùsùlùmí o, ṣùgbọ́n ọmọlúwàbí ni. Yẹn máa ń fi ìròyìn kèfèrí pẹ̀lú ọmọlúwàbí. Tí a bá rí àwọn àwà tó bá ń ṣe, tó bá ń gbé ṣe, kì í parọ́, kì í jàǹbá, kì í ṣe ọmọlúwàbí ni. Irú èèyàn bẹ́ẹ̀ wá di mùsùlùmí, àwọn nǹkan míì tó ń ṣe tí ò da nígbà tó ti di mùsùlùmí tó sì rí pé Ọlọ́run bó fẹ́, ó tún jù ú lẹ̀. Sọ Ọlọ́run bá jogún arísìkí méjì fún èèyàn bẹ́ẹ̀. Ẹlòmíì sì nìyí, méjèèjì kò ní ní, kò ní ní méjèèjì. Ìwà jàhílíyà, nígbà tó wà ní jàhílíyà, kai ẹni bí ni tó ti pé jẹ́ kèfèrí, ó tó wá di nẹ́ẹ̀sì Islam náà sì nìyí, àríwá dáadáa kan tá a fi ròyìn ẹ̀jú pé tọ́ Alhamdulillah mùsùlùmí ni, ń parọ́, ń jalè, mọ́ bínú, wọn dẹ́ ẹja kó ṣí à wo ṣé àwọ̀ là ń kó wa, ṣé ọ̀ràn yẹn ni ẹ tó sọ pé ẹ tó ní kó ṣí àwọn ṣé ọ̀ràn yẹn ni, ẹ pé ìwà tí ń bẹ lára rẹ̀ bọ̀ ni. Nkè kódà bí ìbá ṣọ̀ràn yẹn ṣe súnà ìyẹn máa ń gbé súnà jù sílẹ̀ ni iṣẹ́ olóore, ṣùgbọ́n kì í ṣe ìtọ́lọ́run tó jogún fẹ́ nìyí. Bẹ́ẹ̀ sì ni òun gẹ́gẹ́ fúnra rẹ̀ sì nìyí, kò fẹ́ jẹ ẹ̀mí rẹ̀ nípa láti lè ṣe dáadáa.
Bẹ́ẹ̀ nínú àwọn ẹlòmíì tó dá sí pé bí ṣe mi rẹ̀ ṣe ní lásìkò jàhìlíyà, bẹ́ẹ̀ náà ni ó rí lásìkò ìsìlámíyà rẹ̀ náà nìyí. Ntàkàrí ni pé kàn kírun láàrin òun àtọlọ́wọ́n ọba rẹ̀ ni ó dáa, láàrin òun àtàwọn ènìyàn kò ní dáa. Ẹlòmíì sì rí nígbà míì á rí wípé tọ̀ ní ti àdámọ́, ní tàdámọ́, nígbà tí ń bẹ nínú jàhìlíyà wọ́n yéé fi wà dáadáa ròyìn ẹ̀. Á ó burú, kò sẹ́ni tí kì í bájà, ẹ̀kẹ́ rẹ̀ èébú kún bẹ́ẹ̀, kò sí tí ewu níwà tí ó dáa. Ṣùgbọ́n gbàtẹ́ yẹ́sìn ẹ̀tẹ́sìn ti wú dé, ẹ̀sìn wa dé báyìí tí wá di mùsùlùmí, àwa change. Ah, tẹ́bá mọ́lágbájá nígbà tí ó ti di mùsùlùmí, ah, ọkùnrin mẹ́jọ ni tó bá bẹ̀rẹ̀ báyìí wọ́n máa ń mú tì ní. Ah, ẹ̀sìn ti wá rọ̀ títí ẹ̀sìn rọ̀ kọ́ ẹni yẹn ló lọ́rọ̀ ẹ̀fẹ́ sìn, ẹni yẹn rọrọ̀ ẹ̀fẹ́ sìn ni. A máa ráwọ̀ yẹn bẹ́ẹ̀, wọ́n kọ́ lè mọ o lè jọ́jà ara rẹ̀ pé ah, bàtà fi wà ní Ṣàngó Òde, bá a ṣe máa ń wùwà nìyí, bá a ṣe rí nìyí, bá a ṣe jẹ́ nìyí. Ṣùgbọ́n nísìnyí, ah, alhamdulillah, alhamdulillah, Ọlọ́run bá kẹ́lẹ́ mi bẹ́ẹ̀ tó dá sí pé ìwà àdámọ́ tọ́lọ́run tó dámọ́ lára, ìwà tí yóò dáa ni. Ṣùgbọ́n nígbà tó padà di mùsùlùmí, ẹni yìí jẹrẹ nípa, ó jẹrẹ nípa ìwà àdámọ́ tí ò da yìí, ó gbé kúrò lára rẹ̀, ó mú ìwà tọ́lọ́run bá fẹ́ tá a mọ́ bá lára mùsùlùmí, ó mú lò. Ẹlòmíì sì nìyí nígbà míì tó yá sí pé ìgbà tí ń bẹ nínú jàhílíyà, wọ́n á ròyìn ẹ̀ pẹ̀lú wà dáadáa, wọ́n á ròyìn ẹ̀ pẹ̀lú wà dáadáa, torí pé ìwà àdámọ́ ń bẹ lára rẹ̀. Ṣùgbọ́n tó bá ti di ìwà tẹ̀sìn tó yẹ ká wù, tó yẹ ká ṣe, àní bá ń bẹ̀. Mọ̀nà arákùnrin bó lè ṣe wá rí báyìí, nígbà jàhílíyà kì í jalè, nígbà jàhílíyà kì í ṣe ṣìnà, ṣìnà tí ò rọ̀ lọ́rùn lásìkò jàhílíyà ó lè rọ̀ lọ́rùn lásìkò ìsìlámíyà. Ìwà aburú tí ò rẹ̀ lèmi lọ́rùn nígbà tí súnà ò tí dé sáré, tí súnà bá dé ó lè rọ̀ lọ́rùn. Kí ló fà á? Ẹni yìí kò bẹ́ẹ̀ ni ara rẹ̀ jà fún súnà, ó jókòó tẹ̀tẹ̀rẹ̀. Ó ti òun ẹlòmíà máa gbàgbé àrò bóyá tàbá ti ń ṣe ẹ̀sìn Islam, bàtà ti ń ṣe súnà báyìí, ó ti tán náà nìyẹn, láì mọ̀ wípé ẹni tí ṣètọ́ni fẹ́ jókòó ti gẹ́gẹ́ ló ní súnà. Bí àpẹẹrẹ, ẹ jẹ́ mọ̀ pé yẹn lè mọ wà láàrin àwọn obìnrin lásìkò jàhílíyà, kó wà láàrin àwọn obìnrin mẹ́wàá ní kọ̀rọ̀ tó sì ní fìlì kankan, torí pé àdámọ́ ti bàjẹ́, àdámọ́ ti bàjẹ́, kò sí làákàyè tó lè fi jọ́ọ̀jì pé ǹjẹ́ tí mo ṣe dàbí ìdá kò sí, ǹjẹ́ sìn ṣáwà ti bo ó ti pa làákàyè ǹjẹ́ tẹ́ ẹ bá fọ òun àtàwọn obìnrin mẹ́wàá sínú kìnìún báyìí kò sí nǹkan kan. Ìyẹn ní máa ń jẹ́ nílé ìdíwọ́ tó wá sọ pé alẹ́ pé anábì ni kò dáa ká máa wà ní kọ̀rọ̀ pẹ̀lú obìnrin. Àní àfà kí ni ń ṣe yín, ṣé ẹ bá lò pọ̀ ni? Nǹkan títí ẹ ti bàjẹ́ ní tà ń sọ fún kò lè gbọ́yé, kò lè gbọ́yé pé àkílẹ̀ ṣé ẹ bá lò pọ̀ ni? Wọ́n ní kóbìnrin mọ́tò travel kó mọ́ dání ní àjò, ṣé ó mọ̀ rí pẹ̀lú ọ̀nà ni? Kò lè gbọ́yé, torí pé lọ́dọ̀ títí ẹ̀ wọ́n ní pé ah, it's a normal thing now. Tóbi yẹn bá jẹun tó níwà dáadáa fún rẹ̀, òun náà kọ́ o, ẹranko àyàwáníyà ìjẹ́ranko ara rẹ̀ olófin sọ̀rọ̀. Nam ìyẹn tí wá jẹ́ mùsùlùmí tó ti mòfin Ọlọ́run, tó sì kọ̀rọ̀ Ọlọ́run wípé ayé wà ní kọ̀rọ̀ pẹ̀lú obìnrin. Bẹ́ẹ̀ ni yẹn bá dán wò, bó bá dán wò, ṣìnà tí ò ṣe lásìkò jàhílíyà ó lè ṣe, torí pé ṣìnà ní ti jókòó tì, ó ti mọ tó dáa, ó ti mọ tí ò dáa. Eléyìí lásìkò jàhílíyà, ní tí ò dáa lòun mọ̀ ẹgẹ́ bí n tó dáa, ní tó wá mọ̀ yìí ó ti wá ba dáadáa rẹ̀, dáadáa tí ń bẹ lára rẹ̀ ó ti bàjẹ́. Ṣùgbọ́n eléyìí tiẹ̀ ó ti mọ tó dáa yàtọ̀ sí tí ò dáa, kàkà kó náà dúró tí tó dáa, ó jókòó tí tí ò dáa, ṣètọ́ni sí ìrànlọ́wọ́ lórí ẹ̀. Ló fi dá sí pé orí ìrànràn òun ni ọmọ èdè ènìyàn òun la rí ní ti yé. So ní ṣókí, ká bá ẹ̀mí ara wa jà, àwọn ìwà tó yẹ ká ní tá a ti ní àbí tá a mú tó ń bọ́ fún ni, ìmọ̀ bẹ́ẹ̀ nínú ọmọ èdè ènìyàn tó dá sí pé tó bá wà tó bá kó òun nìkan nínú kọ̀rọ̀, yóò sì mọ sunkún, yóò sì mọ sunkún.
Ó mọ̀ pé ìwà tó ń pòun lẹ́kùn yìí lásìkò jàhílíyà lòun ti ń gbé bọ̀. Islam tún wá dé, ìwà tí súnà bá ti lè gbà lọ́wọ́ èèyàn, kò sí tó lè gbà lọ́wọ́ èèyàn mọ́. Ìwà tí súnà bá ti lè gbà lọ́wọ́ èèyàn, kò sí tó lè gbà lọ́wọ́ èèyàn mọ́. Wàláhì kò sí. Ẹlòmíì ò bọ̀ sí kọ́rọ̀, yóò máa sunkún láàrin wa àtọ́lọ́wọ́n bá rẹ̀, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, mo sì ń jalè náà, mo sì ń jalè, súnà tí ìrèké ní ìgbà lọ́wọ́ mi. So ilé ìjẹ́ nínú ọ̀nà kan tó dá sí wípé ìyẹn máa fi ní ìwà tó bọ́ fún ni. Ẹ̀rí àtàdọ́rọ̀ ila Allah, ká gbára yílẹ̀ fọlọ́hun, ká sunkún sọ́lọ́hun ọba lọ́rùn pé ìwọ Ọlọ́run, sọ òdodo mi ó kéré, ìní àmánà mi ó kéré, ìwọ Ọlọ́run dákun jogún wàyí fún mi, jogún wàyí fún mi. Nínú nǹkan tá a fi máa rí àǹfààní kí ìwà tí èyí ṣe ìwà àdámọ́ wa ká ní nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni kí a mọ rírì ìwà yẹn gangan. Kí ni oore, kí ni ẹ̀san tí ń bẹ ń bẹ? Ìyẹn sọ fún wa níbẹ̀rẹ̀ yìí pé kò sí ìwà kan tó nínú ìwà tó dáa tọ́lọ́wọ́n ọba tí ò fi ẹ̀san sí, ẹ̀san tó lò níwọ̀n. Gbogbo wà pátá ìwà dáadáa òun ló ní òdiwọ̀n ẹ̀san èrè lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀wọ̀n náà Al-Qur'an Al-Karim, tọ́lọ́n bá máa parí ẹ̀ pẹ̀lú àlùjánnà yóò fi ìwà wọn sí. Ọ̀nà innal ladina amanu wa amilu salihat kanat lahum jannatul Firdaus nuzula. Ọlọ́run fi ìwà méjì ìròyìn àwọn orí àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn tí wọ́n nígbàgbọ́ tí wọ́n sì máa ń ṣe gbogbo tí wọ́n bá ṣe níbàámu sí lánàá Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ọlọ́run láwọn ẹni wọ̀nyí àjánà ó jẹ́ titi wọn. Tá a bá ti rí pé àjánà nìyí lọ́lọ́run tó fi ti ìwà yìí, á wà lójú kòkòrò lórí ẹ̀. Yìí láàmú wá gbìyànjú tó dá sí pé ìwà kejì, ìwà ìdá kejì tó bá fẹ́ kọ́ dí wa ká má ṣe eléyìí, ká máa wọ àlùjánnà, eléyìí ó mú wa lọ sínú àlùjánnà, eléyìí ó mú wa lọ sínú náà. So àwa mùsùlùmí abùkátà ká tún ìwà ara wa ṣe, torí pé ìntàfin níwà dáadáa tíwà tó pé ó fi wà lára wa, àwa la ní, wàláyà àwa nìkan la ní. Kò sí ìran ẹ̀sìn ní ìláyé yìí tó ní, kò dẹ̀ sí ìran ọmọ ẹ̀dẹ́ ènìyàn àbí àwùjọ ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó ní, kò sí. Ìwà tó dáa, ìwà tó rẹwà, àwa la ní. Káwọn Anábì wa Muhammad sallallahu alaihi wa sallam, òṣèré Muhammad sallallahu alaihi wa sallam, òun lẹ́ni tí wà rẹ̀ dáa jù débi pé fúnra ara Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, Ọlọ́run rò yẹ Ọlọ́run wa innaka la'ala khuluqin azim. Ìwà tó dáa, ìwà tó rẹwà, ìwà anábì ló ní. Ilé ní táwọn náà táwọn kọ lára Anábì wa Muhammad sallallahu alaihi wa sallam. So a rí wípé àwọn ìwà tí ń bẹ lára anábì sallallahu alaihi wa sallam, àánú mọ̀ mú lò, á mọ̀ mú lò. Ìgbà míì tá a bá fẹ́ lò ó, tí àwùjọ bá ń sọ fún wa pé ká má lò ó, àní gbà. Tá a bá ń sọ ìwà kìí ṣe ìwà oṣòdodo ìyẹn nìkan kan ìyẹn kọ́, ìṣesí mùsùlùmí, ìgbésí ayé mùsùlùmí, ìlà fi sọ fún wa yìí pé ìgbésẹ̀ wa kọ̀ọ̀kan ló bùkátà sí wa kọ̀ọ̀kan. Ẹni tó ti níyàwó, ó ní ìwà tó fi báyàwó lò. Ẹ̀rí akhlaqu zawjayn, al-mu'amala bayna zawjayn, bá a ṣe ṣe láàrin lọ́kọláya, bí ó ṣe ṣe láàrin ara wọn, ìwà náà ni títí. Bẹ́ẹ̀ lẹ́ni tí ó ti níyàwó náà, òun náà ní ìwà náà tí ó fi bá ṣáwà adùn ara rẹ̀ tó fi bá lò. Anábì sallallahu alaihi wasallam ó ní ya ma'ashara shabab, ó lẹ́yìn ọ̀dọ́, man istata'a minkumul ba'a, ẹni bá ti ní kápá nínú yín láti lè bọ́ obìnrin, láti lè dúró lẹ́yìn tí ó mọ̀ náwó lóbìnrin lórí, falyatazawwaj, kẹ́niyẹn kó níyàwó. Wà ní faman lam yastati, ẹni tó bá ti wá lágbára eléyìí, fa alayhi bis-sawm, kó máa gba àwẹ̀. Ìwà kan nìyẹn, torí pé ìwà dáadáa yóò mọ kọ́dí wa níbi aburú, ìwà dáadáa yóò mọ kọ́dí wa níbi aburú, ìwà dáadáa yóò mọ kọ́dí wa níbi aburú. Sòríṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam, anábì ní ahsanul mu'minin aw al-mu'min ahsanuhum khulqa, akmalul mu'minin ahsanuhum khulqa. Mùmìnì tó pé Ẹni tó pé jù nínú àwọn mùmíní òun ẹni tó níwà dáadáa. Ká má wá ṣìwọ́yé, àwọn kan ti dé nísìnyí tí wọ́n fẹ́ ṣìyàtọ̀ láàrin ẹ̀sìn àti ìwà. Wọ́n á ní ẹ̀sìn dá dúró, ìwà dá dúró. Eléyìí kìí ṣe gbólóhùn àwa mùsùlùmí, àwọn ọ̀tá ẹ̀sìn náà gbélé yìí wá nígbà tí wọ́n ti rí wípé àwọn ti tọ́ ìlànà Kìrìsìtẹ́nì wò gbẹ̀ngbẹ̀yẹ, àwọn Kìrìsìtẹ́nì fìyà jẹ wọ́n ni. Wọ́n tọ́ ìlànà àwọn yẹ̀wúdí wò, àwọn náà fìyà jẹ wọ́n ni. Wọ́n wá fẹ́ fi eléyìí fi dabarú ẹ̀sìn Islam àwa mùsùlùmí. Wọ́n mọ̀ á pèpè sí ìtànpè níwà, wọ́n á ní ìwà nìkan náà ni, láì mọ̀ yín pé nínú ẹ̀sìn Islam ìwà tá a rí yìí juz'un mina din, al-khuluq, ìwà tá a rí yìí juz'un mina din, lára tẹ́sìn gbé wá òun ni wà ń bẹ́ẹ̀. So a lè ṣòpinya láàrin ìwà àtẹ̀sìn, a lè ṣòpinya. Wọ́n ní professor kan sọ, professor Islamic studies, ẹni tó gboyè ńláńlá nínú Islamic studies ni, nígbà tó parí ọ̀rọ̀ títí ẹ̀, ó ní ẹ̀sìn tiwa súwa, ẹ̀sìn ò wúlò fọmọ ẹ̀dẹ́ ènìyàn mọ́. Kí ló kù? Òun náà ni ìwà. Ìwà láti máa bára wa lò, pé wà ló lè tún àwùjọ wa ṣe. Ìwà, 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 ìwà. Ìyẹn sì ni táwọn ìjọba Nàìjíríà náà ń lò. Bẹ́ẹ̀ làwọn orílẹ̀-èdè mi láwọn ìlú èbó, ìwà, ìwà, ìwà. Ìyẹn ló mú wọn Nàìjíríà kí wọ́n fi introduce subject kan ní secondary school, civic education, pé ìwà, ìwà ni. Ọ̀rọ̀ à ń kọ́ Islamic study gbogbo eléyìí kò wulẹ̀ tóbi mọ́, torí pé àti kọ́ àwọn ní Islamic study wọ́n di Boko Haram. Akọ́ wọn ní Islamic study asọ́rùngbọ̀n ni. Akọ́ ní Islamic study wọ́n dá kíní borí náà ni. Tó bá rí bẹ́ẹ̀, ẹ mọ́ kàn wọ́n lé yìí mọ́. Tẹ́ bá lọ àwọn school káàkiri, ẹ rí i pé owó tíjọba tó ń ná lórí ọ̀rọ̀ Islamic studies ni ẹ̀kọ́ ẹ̀sìn, ó kéré jọjọ sí owó tó ń ná lórí àwọn nǹkan míì nínú àwọn ẹ̀kọ́ tó ń kọ́ ní school. Kí ló fà á? Wọ́n ti fẹ́ parí, wọ́n ti fẹ́ gbé e kúrò, wọ́n padà gbé e kúrò gẹ́gẹ́ bí ìlànà tí wọ́n rìn yìí. Ṣùgbọ́n àwa mùsùlùmí, ìjọba gbé kúrò kò gbé kúrò, lókun bàtà bá ti ń jẹ́ mùsùlùmí, ìwẹ̀sìn Islam mọ̀ wà lára wa, torí pé ẹ̀sìn wa òun ló gbé wà wá, kì í ṣe ìwà wa kó ló gbẹ́sìn wa, ẹ̀sìn wa ló gbé ìwà wa. Lókun bàtà bá ti ń jẹ́ mùsùlùmí, ìwà mùsùlùmí ó mọ̀ ọbẹ̀ lára mùsùlùmí. Ìwà wa láàrin wa sọ́lọ́hun, ìwà wa láàrin wa sóbí wa, ìwà wa láàrin wa sáwọn ọmọ wa, ìwà wa láàrin wa sáwọn lórí ẹ̀rọ. Lára pípé ìwà tí ń bẹ nẹ́sì Ìsìlámù, ẹ̀sìn Ìsìlámù gbé ìwà kalẹ̀ lórí bọ́mọ ó ṣe bá òbí rẹ̀ lò, bọ́mọ ó ṣe bóbi ẹ̀ lò. Gbọ́dọ̀ dá sí pé láyé lénìí, ìwà tí wọ́n gbé kalẹ̀ náà ni bí òbí ó ṣe bọ́mọ lò. Àwọn ò ní ìwà lórí bọ́mọ ó ṣe bóbi lò. Tóbi bá wá mẹ́ẹ̀ lórí pé ọmọ tó yẹ kó send lọ sílé ìwé kò rán sílé ìwé, ó wá gbégbálẹ̀ lórí kó mọ̀ tajà, wọn lóbi yìí yóò sun ẹ̀wọ̀n 21 years. Ó ti dáná kí ni? Child abuse. Àbí ó fi ẹ̀tọ́ ìwà tó yẹ kó fi bá ọmọ rẹ̀ lò, ó fi ráre. Tọ́ àwọn òbí tó wá gbìyànjú tó sẹ̀nà ọmọ lọ sílé ìwé dégbò tẹ̀ kádé yunifásitì gangan, ó ka gbogbo ọmọ bá gbé ìyá rẹ̀ tó pé ìyá rẹ̀ ti wọ 80 years, ó bá lọ gbé sí ilé àwọn arúgbó yẹn náà ń bẹ, wà ní ó wà Yaba, a kàn lọ dọ́ǹpù wọn nígbà tá a di yẹn sílé lẹ̀ ń bẹ nílé òyìnbó náà. Sísìn àwọn kan wà tẹ́gbẹ́ wọn mójútó wọn, màmí wọn máa stay nílé mi, ìyá mi mọ fara ni mí, àwọn àlejò mi gbọdọ̀ rí ìyá mi, wọ́n ti gbójú, wọ́n lè mọ̀ bí ìyá jẹ ni, àwọn àlọ́ dọ́ǹpù ẹ̀ síbẹ̀. Eléyìí lánàá tí àwọn èèyàn tán rìn, àwọn tó ń gbé wà kalẹ̀, wọ́n ní eléyìí ṣe kò lọ́fẹ̀ẹ́sì kankan ntí. Àmọ́ nẹ́ẹ̀sì Islam, la ilaha illallah, lẹ́yìn al-ishraku billah, kábọ̀nà ọba kíyàn bọ́lọ̀ ọba wọ́rogún, ẹ̀ṣẹ̀ tó tún tóbi lẹ́yìn ẹ̀ òní irú wà bẹ́ẹ̀. Ká má tẹríba fún yẹn ni, ká má bàbàrà yẹn ni, ká má pa ìyẹn ni lé. Ẹ̀sìn Islam, mùsùlùmí tàbá fẹ́ ojú táwọn fi máa wo ìwà, kì í ṣe ojú táwọn gbé kalẹ̀, ojú ẹ̀sìn láti máa wò ó.
Àwọn gbé child abuse sórí ọ̀rọ̀ ìwé, àbí? Ṣùgbọ́n lẹ́sìn Islam, child abuse ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n èmi tí ó ti jẹ́ ká dá mọ̀. Anabi sallallahu alaihi wasallam ní muru awladakum bis-salati wa hum abna'u sab', ẹ pa àwọn ọmọ yín láṣẹ tó bá ti pọ́dún 7, wadribuhum alayha fil ashr, wọ́n pọ́dún 10 wọn ò kí ẹ̀ nà wọ́n, wa farriqu baynahum fil madaji, lọ́dún 10 yìí náà ibùsùn wọn kó yàtọ̀. Tọmọ ìyẹn bá wá pọ́dún 7 tá a pa láṣẹ, kí ni ìyẹn nẹ́sì Islam? Ṣẹ̀gbọ́n lọ́dọ̀ títí wọn wọ́n pín child abuse. Bọ̀tọ́mọ yìí bá tó lọ sílé ìwé tẹ́ ẹ̀ náà lọ sí primary school, kí náà pé ìyẹn ni ó wá ń bẹ ní ròrí ọ̀pọ̀lọpọ̀ débi pé ẹ rí in the next 10 to 15 years nísìn, ẹ mẹ̀rẹ́ lómi yóò mọ̀ lọ sí school, yóò lọ sí school, ìyàwó ni obìnrin yóò gbóyún lọ sí school pé ẹ dákun, àti ṣe scan, ọkùnrin ni, mo fẹ́ rẹ́jísà rẹ̀, ó mọ̀ rẹ́jísà oyún inú torí pé wọ́n fẹ́ kó sínú kí ni child abuse. Ntàwọn èèyàn ń lọ nísìnyí nìyẹn. So ní ṣókí, akhlaqul Muslim, ìwà mùsùlùmí ntí agbọ́rọ̀ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀ dáadáa ni. Ẹ̀rí ìwà wa, Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó mọ̀ lórí nǹkan mẹ́ta. Alákọ̀ọ́kọ́, al-Qur'an al-Karim. Ẹlẹ́ẹ̀kejì, sunna. Ẹlẹ́ẹ̀kẹta, al-irtibatu bil ulama. Ntí Qur'an bá ti gbé wá nínú wà dáadáa, yálà ó yìn fún wa ní àbó yìn àwọn aráalé rẹ̀, ká mú bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, sunna. Ntí sunna bá ti gbé wá nínú wà dáadáa, ká mú nínú àṣẹ ẹ ṣe á mú mọ́ ìwà wa. Ẹlẹ́ẹ̀kẹta, á wà so ara wa pọ̀ mọ́ àwọn onímọ̀. Ìyẹn lọ́pọ̀lọpọ̀ àwọn onísúnà òní méjèèjì á ní, ìkẹta á ní. Àwọn àgbà pé a lè máa fi làákàyè ara wa ká máa fi dájọ́, ká máa fi wùwà. Tí nǹkan bá ṣẹlẹ̀, ókè, nǹkan ṣẹlẹ̀ nísìnyí, àwọn ọmọ àdúgbò ń jà, wọ́n bára wọn jà, bẹ̀rẹ̀ sí àwọn bọ́yọ̀ sí jáde, ó yá ẹni ṣó rẹ̀ ẹni ṣó. Àwọn tó wá pè láfọwọ́ máa wọ̀nà báyìí pé bẹ́ẹ̀ sì ni ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé ni pé ah ustaz, àwọn ọmọ àdúgbò nìyí, gbogbo mọ́tò náà ti bàjẹ́ yìí, àwọn ajíyà náà ń gbàjábù lórí wọn yìí, àwọn ọmọ wa wọ́n ti ní gbọ̀nà fárúgbọ̀n wọn yìí, kí ni ká ṣe? Al-irtibatu bil ulama, eléyìí làwọn onísúnà ò ní. Bá a bá sì ní sí nìyí, a lè níwà dáadáa, a mọ̀ ṣìwàwù tí àwọn nǹkan mi bá ń ṣẹlẹ̀. So tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tá bá ti bí àwọn àfáà, àwọn àfáà ti rí tó, wọ́n ti gbọ́ tó, wọ́n ti kà tó, wọ́n ti rí tó, wọ́n ti gbọ́ tó, wọ́n ti kà tó. Kò sí ní tá a fẹ́ sọ pé àwọn ń bẹ nínú fìtínà rẹ̀ tí àwọn àfáà wa, àwọn sálàfù wa tó ò ti pass through tó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ti tì wá mọ́lé ní ọ̀rọ̀ Kùránì ni. À ń kọ́ndẹ́mu bídíà, kọ́ndẹ́mu bídíà, ṣe àti sùn ẹ̀wọ̀n rí nítorí bídíà? Àti sùn ẹ̀wọ̀n rí náà. Ẹ àwọn àfáà wa ti sùn ẹ̀wọ̀n rí, àwọn míì kú sínú ẹ̀wọ̀n, àwọn míì Ọlọ́run tún fi ẹ̀wọ̀n kẹ́ wọn, wọ́n tún kọ tírà jáde nínú ẹ̀wọ̀n. Gbogbo eléyìí làwọn àfáà láwùjọ àwọn ti mọ̀. So àwọn ọmọ ìyá wa ṣe sùúrù tó bá ṣẹlẹ̀, a ní fi wàràwàrà pé a nígbà wọn nà bọ́ra ẹ níbo ládùúgbò yìí ó yẹ ṣe bẹ́ẹ̀, kóńdó kan kò mọ̀ kan rárá, a ní ṣe bẹ́ẹ̀. Tó tá a bá fi lè ṣe bẹ́ẹ̀, yín tó padà lídìí sí yóò tọ́ka pé a níwà tó dáa. Tá a bá lọ bá àwọn àfa anakunla kí wọ́n bá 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 ló ṣẹlẹ̀, kí ni ká ṣe sí i? Ah, ẹ ṣe sùúrù, àsìkò Mọ́kànlá wà yìí, àti lásìkò Mọ̀dínà. Bẹ́ẹ̀ má sì ń bẹ lásìkò Mọ́kà sí nìyí, ọ̀pọ̀lọpọ̀ ya máa ń jẹ́ ni. A wá ṣe sùúrù. So eléyìí ni ò sí fún wa, ó sì yẹ ká ní al-irtibatu bil ulama. Ìyẹn ló bí Boko Haram, ìyẹn ló bí ISIS, ìyẹn ló bí gbogbo àwọn tí wọ́n ń ṣe, tí wọ́n ń dà lóru káàkiri. Wọ́n gbọ́ Kùránì yé, wọ́n gbọ́ súnà yé. Nítorí wá kù ní pé ah ìnira yìí ti pọ̀ jù, ìnira yìí ti pọ̀ jù, ìnira yìí ti pọ̀ jù. Kọ́ àfa bó ní káyé ṣe báyìí, wọn lọ bá wọn àfa. Níta gbọ́nú Kùránì tán gbọ́nú àdìsí náà fi ń hùwà. Wọ́n wá rí àwọn àfa, wọ́n ń pa àwọn àfa ní àfa alálùwàlá, àfa òní éèlà, àfa onírun. Tó lè yẹ kó wáyé fún àwọn táwọn lànà ahlu sunnati wal jamaa. Abẹ́lẹ́ wọn bá Allah subhanahu wa ta'ala kọ́nà kó jogún wà dáadáa fún kálukú wa. La ilaha illallah wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Wa subhanaka allahumma wa bihamdik wa ashhadu an la ilaha illa ant.
Wa astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullah.
Alhamdulillah. Kí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kó bá san àwọn sheikh wa ní ẹ̀san olóore. Wala la ilaha illallah. Kí Ọlọ́run jẹ́ kí a rí ẹ̀mí wọn lò pẹ́ ní orí dáadáa ẹ̀sìn Islam. Wọlá ìjọ kan ṣoṣo Ọlọ́run. A rò pé ẹnì kọ̀ọ̀kan wa a máa ti kọ́ ẹ̀kọ́ ìkan sí kejì, a dẹ̀ ti máa kọ́ kalẹ̀.